Kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pọ́nsá òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́ kúmọ́lú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi. Ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrójì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Sókè lọ́tẹ̀ yìí ó òmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán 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 sí tí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà ó mọ̀ sọ fún àwọn yòókù kárí ilé kárí oko, tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé, bẹ̀rẹ̀ látọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án títí di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time, láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Tá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú 20 oṣù kẹsàn-án ní rally location, 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Òjó lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, 20 oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Sọ̀rọ̀ sókè lọ́tẹ̀ yìí ó òmìnira wa.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ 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 dúpẹ́. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin tí kì í ṣọmọ àlè, tí kì í ṣàtọ̀húnrìn wá. Mo kí yín, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú jẹ́ẹ̀lú, ẹ kú faradà. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Wọ́n ní dídé dídé ní tewé adé, bíbọ̀ bíbọ̀ ní tewé àbọ̀. Oh God. Táwa bá sọ̀rọ̀, ẹ máa rò pé ṣe lákàn ń sọ tiwa ni. Àwa ń sọ̀rọ̀ torí pa mọ̀ pé tó máa ṣẹlẹ̀ ni. Ẹ̀yin wo, ẹ̀yin wẹ̀, ẹ̀wẹ́ lógo mi. Yá ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, níbikíbi tó bá wù tẹ́ ti ń wò mí. Facebook ló ti ń wò mí ni, YouTube ló ti ń wò mí ni, TikTok ló ti ń wò mí. Ẹ máa bá mi pín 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 pín, ẹ máa bá mi tẹ̀. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí mega rally tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹgbẹ́ yìí náà rí tó ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ rí i dájú pé ẹ tú yáyá jáde, ẹ tú yàyà, ẹ gbọ̀nà United Nations, ẹ gbọ̀nà ọbẹ̀ lọ ní New York City, ẹ lọ bá wọn ṣe ìfẹ̀hónúhàn. Ẹ ti ṣe ní 2020, ẹ ṣe ní 2021, ẹ ṣe ní 2022, ẹ ṣe ní 2023, ẹ tún bá wọn lọ. Ẹ lọ polongo fún gbogbo àgbáńlá ayé wípé ìran Yorùbá fẹ́ bọ́ ní oko ẹrú, a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Ẹ lọ bá wọn pariwo lọ́bẹ̀, kó lọ sọ, lọ gbéyàwó ẹ, gbọ́mọ ẹ, gbọ́dọ̀ jóbìnrin ni wọ́n tó ń gbọ́ mi, gbọ́kọ ẹ dání, kó gbọ́mọ ẹ dání. Oh my goodness! Ẹ lọ pariwo pé Yorùbá ti ṣetán, a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Mo bọ̀, ẹ̀yin náà ń wò mí, ẹ máa bá mi pín. Facebook mi ò rọ́wọ́ yín tó àwọn YouTube. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook náà. Ẹ má rò bí mi ìdúpẹ́ o. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ máa pín, ẹ máa gbọ́ yẹnturu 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 ọ̀rọ̀ lẹ́nìí.
Hey, bàbá mi tó ń kọrin, kí mo lórúkọ ọjà inú mi. Bàbá mi Kwanwan King Wasiu Ayinde Marshall, ó kọrin. Báwo ló ṣe kọrin yẹn? Ó ní àgò ló máa dẹ́dì yẹ gbẹ̀yìn o, àgò ló máa dẹ́dì yẹ gbẹ̀yìn o, ìgbà ìyàtọ̀ kí kálukú lọ́mọ ngẹ́ngẹ́ngẹ́ngẹ́, àgò ló máa dẹ́dì yẹ gbẹ̀yìn o. Àìmọ́rí kọ ìfìyà jẹ mí. Ọmọlúkà, àgbèwà ní òde ní ìyẹn yín gbẹ̀yìn. Èdè kéńké, èdè gẹ̀gẹ̀dẹ̀, èdè kéńké, tigidigidigidi kéńké, èdè gidigidigidi kéńké, kíríngè tìgìtìgì gbàngbàng jìgì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi pín ètò, ẹ jẹ́ ń bẹ fún yín. Ẹ ti mọ bó ṣe ń lọ bọ̀, kò ẹ̀yin máa kàn wo fídíò ni, kò tí ì yé yín mẹ́ẹ̀ẹ́. Ẹ ní sùúrù, tí n bá ń sọ̀rọ̀, mo mọ ohun tí mò ń sọ o. Mi ń ṣe mùmú. Àwa ń ro àròjinlẹ̀ ká tó sọ̀rọ̀ ni. Màámi Bùnmi one, you are welcome, God will bless you. Ọkàn mi ti balẹ̀ ńgbà ẹ ti dé. Àwa máa ń ro àròjinlẹ̀ káwa tó sọ ọ̀rọ̀ jáde. Kì í ṣe ìyà ló ń jẹ wá, kì í ṣe ebi ló pa wá. Gbogbo yín, majority yín mọ ẹni tọ́mọlúkà ń ṣe. I am a talented man, a talented person, a talented fellow. Ọlọ́run kẹ́mi, kò sí part tẹ ní Ọmọlúkà wá take part yìí, máa ṣe fún yín clean and neat. Bó jẹ́ eré sinimá, fíìmù, ẹ bá mi ń bẹ̀, dédé mi ló ṣe. Àwa la mọ̀, ó ní ìdí tá a kàn ṣe yarí pé àní wọnú film industry lọ. If not, tí n bá wọ bẹ̀ yín náà mọ̀ pé ẹ máa gbó kìkì mi ni. Torí pé kí ni, èmi fúnra mi mọ̀ pé Ọlọ́run fún mi lẹ́bùn yìí. Tó bá jẹ́ nípa torí àwa náà ń gbìyànjú. Bẹ́ẹ̀ gbé alẹ́ fún wa, dédé wa ló ṣe. Bẹ́ẹ̀ gbé àpàlà fún wa, dédé mi ni. Bẹ́ẹ̀ bá ní ewì rèé wá ké ike, dédé ló ṣe lára mi. Kò sí part tẹ lọ́mọlúkà wá kọ, máa gbé jáde fún yín, tá dẹ̀ dùn, tá wù yín. Wọ́n bá jọ̀rọ̀ comedy, ká ṣẹ̀fẹ̀, ká panilẹ́rìn, gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ a. Tí n bá lé owó, mo lè fèsì kan nínú àwọn nǹkan tí mo dárúkọ fún yín yẹn, màá máa lé, á dẹ̀ máa bí fún mi, màá máa rí owó, màá máa fi ṣe tó wù mí, orúkọ á dẹ̀ tún máa lọ. Ṣùgbọ́n Yorùbá sọ wípé wọ́n fún ní tẹ́lọ́rùn, òdodo ní ìlàjì ara. Mi ò sá eré owó, kò sẹ́ni tí ò wówó, ẹ má sì mí gbọ́. Everybody is looking for money. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ understand wípé ọlá ìran ọmọ Yorùbá, ọlá mi, ọlá àwọn ọmọ mi, ó ṣe kókó fún mi ju owó tí mo fẹ́ pa lónìí lọ. Yorùbá sọ pé owó á tán, ọlá á tán, á kù ọmọlúwàbí. Tí mo bá la ẹnu mi, tí bá sọ̀rọ̀, ẹ gbà pé ọ̀gbẹ́ni kó tó sọ ó ní nítorí àwa yìí ṣe lébi. Àwa ń sọ ni. Ìdí mo ti ń sọ eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fi gbogbo ìgbà wọn attack. Eléyà sọ ní ọ̀gbẹ́ni lọ wá ṣẹṣe, ọ̀gbẹ́ni ebi ló pa ẹ́, ọ̀gbẹ́ni ìyà ló ń jẹ. Mo fara mọ́, mo gbà á, ṣùgbọ́n mo fẹ́ kí understand that mi ò tó igba ènìyàn, igba ènìyàn ò dẹ̀ tó mi. Ọmọlúkà, kábíyèsí o, kí là ń fọba pé ọba o, ọba aláṣẹ ọba. Kí lẹ ń fọba pé ọba o, ọba aláṣẹ ọba? Kí lẹ ń fi ẹ gbórí tí mò ń kọ ni ẹ bá mi pín. Ẹ̀yin Facebook, kí ló dé ẹ wá? Kí lẹ ń fi ọba pé ọba o, ọba aláṣẹ ọba, ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí oṣù, ọba o, ọba aláṣẹ ọba. Orin kan tún sọ wípé Ẹ jẹ́ ká re a ká lọ́kọ̀ bá, ẹ jẹ́ ká re a ká lọ́kọ̀ bá. Mo súnmọ́ bá níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 400. Àrọ́bà fi mà lọ́ba ń pa o, mo jìnnà sọ́ba níwọ̀n 400. Àrọ́bà fi lọ́ba ń pa o, ṣùgbọ́n gbogbo ayé ló rọ́ba fín o, torí báwọn ọba ò mọ ààyè wọn o. Ah, mo jìnnà sọ́ba níwọ̀n 400. Ẹ bá mi gbé program yìí, máa tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ fún yín lẹ́nu. Fídíò lẹ wò, ẹ mọ nǹkan tó wà lábẹ́ ẹ, tó wà lábẹ́ fídíò tẹ wò kò yé eyín. Èmi fẹ́ tún fún yín pẹ́lẹ́pẹ́lẹ́, máa tún délẹ̀ pẹ́lẹ́lẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tiẹ̀ ní sùúrù náà kí n tó bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn kábíyèsí, ẹ̀yin ọba aládé, ẹ̀yin ọba. Wọ́n ní ẹ̀yin ọba igbákejì òrìṣà. Olúwo ti ní kẹ́ má máa pera yín nígbàkejì òrìṣà mọ́, ní kẹ́ máa pe ara yín lórìṣà. Ẹ̀yin kábíyèsí wa òrìṣà, ṣé ẹ ráyé lóde? Níbo ni àṣà àti ìṣe Yorùbá ń lọ? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n kọ́kọ́ yín àwọn nǹkan. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin Facebook, ṣé wọ́n flag wa ni tàbí ẹ̀yin fúnra yín lẹ̀ ń drop torí pé ẹ fẹ́ ká sọ̀rọ̀ àwọn ọba? Tó o bá lóò fẹ́ gbọ́rọ̀ àwọn ọba, ó fẹ́ bó o kọ̀, ara àṣà àti ìṣe Yorùbá làwọn ọba Yorùbá jẹ́ tá a gbọ́dọ̀ protect. Àṣà àti ìṣe Yorùbá òun làwọn ọba Yorùbá jẹ́. Kábíyèsí, ẹ̀yin ọba aládé gbogbo nílẹ̀ Yorùbá, nígbà tí mo bẹ̀rẹ̀ ètò, tí mo bẹ̀rẹ̀ ariwo lórí ọ̀rọ̀ Yorùbá yìí, lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, mo gbé àwọn nǹkan kan kalẹ̀ níwájú yín. Mo ní ẹ wo ohun tó wà nílẹ̀ yìí, ẹ̀yin ọba. Mo ní number one, àṣà Yorùbá àti ìṣe Yorùbá ń parẹ́ lọ. Number two, mo ní gbogbo ẹ̀tọ́ ìran ọmọ Yorùbá, wọ́n ti ń gbà mọ́ wa lọ́wọ́, wọn ò jẹ́ ká rí ẹ̀tọ́ wa lò. Ẹ̀yin kábíyèsí wa gbogbo, ẹ má wòran. Mo gbé kalẹ̀ fún yóò dé lẹ́ẹ̀kejì. Ìkẹta, mo sọ fún yín, mo ní ibo ni àwọn ọba, ibo náà fà àwọn ọba Yorùbá sí? Àwọn ọba wa ò jẹ́ kankan lójú ìjọba Nàìjíríà. Tí ọba ìran Yorùbá ò bá jẹ́ kankan lójú ọba Nàìjíríà, dájúdájú ẹ lè jẹ́ kankan lójú gbogbo àgbáyé. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo yín o. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa dáhùn fún mi nínú comment. Mo fẹ́ rí kí n tiẹ̀ mọ̀ bóyá mo rí béèrè or not. Ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ nílùú Ìsẹ́yìn níbi tó ti lọ sí ọ̀nà, ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, yẹ̀yẹ́ àti ẹlẹ́yà tó fàwọn ọba ṣe, àṣẹ tó pa pé ó yá dìde. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín as a former president of Nigeria, tó ti di ààrẹ Nàìjíríà rí, tó bá jẹ́ wípé ilẹ̀ Haúsá ló ti sọ irú ẹ̀ láwùjọ àwọn ọba pé ó yá ní ọba, ẹ dìde, stand up. Mo béèrè lọ́wọ́ yín ní ẹ dá mi lóhùn. Tó bá jẹ́ ilẹ̀ Haúsá ló ti dánrú ẹ̀wò tó ti sọ fáwọn ọba, mo fẹ́ bi yín léèrè, ǹjẹ́ àwọn ọba ilẹ̀ Haúsá, ǹjẹ́ wọ́n á dá Ọbásanjọ́ lóhùn? Mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Mo ń bi yín, ẹ̀ dá mi lóhùn. Tó bá jẹ́ ilẹ̀ Haúsá, bóyá Sokoto, Kano, Kebbi, Zamfara, Kaduna, Gombe, anywhere in northern part of this country, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́básanjọ́ ti give order pé ó yá, ẹ̀yin emir, ẹ̀yin shehu, ẹ dìde, stand up, I am president, I am talking. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ti parọ́ àṣẹ yẹn, I am asking you, ǹjẹ́ àwọn ọba yẹn bí wọ́n ṣe pọ̀ tó yẹn, ǹjẹ́ wọ́n á dìde? Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ máa pound ẹ̀ lọ́kàn yín. Ẹ̀yin ọba, mo gbé àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀ níwájú yín lọ́jọ́ náà lọ́hùn. Mo ní ẹ̀yin kábíyèsí wa, ìjà yín là ń jà á. Ìdí ni wípé Ìjà tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó kọ ìran ọmọ Yorùbá ni, ọ̀rọ̀ tó kọ àwọn lọ́balọ́ba ni. Ẹ dìde. Tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ dìde nítorí ìran ọmọ Yorùbá, ọmọ Yorùbá dúró tì yín lẹ́yìn. Tí Sunday ọmọ Adéyẹmọ tí ò kì í ṣọba tó bá lè dìde, tó sọ̀rọ̀ fún mẹ̀kúnnù, tí gbogbo mẹ̀kúnnù dẹ̀ gbọ́, tí gbogbo wọn dẹ̀ dìde, tí wọ́n dẹ̀ ń tẹ̀lé ọmọ Adéyẹmọ ní ìkẹ̀tí ìkẹ̀tí tọ́rọ̀ tẹ̀lé, dájúdájú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba, tẹ́ ẹ bá dìde, gbogbo ìlú á tẹ̀lé, gbogbo ìlú á tẹ̀lé yín. Kò sí gómìnà tó bí dáa tá ló ń fẹ́ yìí kì í ṣe yín. Mo ń sọ, mo tún sọ. Ṣùgbọ́n ẹ̀yin kábíyèsí wa gbogbo, ẹ wo ayé yín lóde. Ẹ̀yin ọba, ẹ wá ìtàn táwa máa gbọ́ ni wípé kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé, àwọn ọba ló ń ṣèlú. I remember ìwé ìtàn kan wà tí mo kà ní ìlú tí wọ́n ti bí mi lọ́mọ. Ìgbà tá à ń sọ yìí, Àkókó pátá generally, gbogbo yín lẹ mọ̀ pé máa ṣàkókò yìgbòyìgbò lèmi jẹ́. Àkókó generally, wọ́n wà ní district kan, wọ́n ń pè wọ́n ní Àkókó District Council. Gbogbo Àkókó pápátá, district kan, ó dàbí local government nígbà yẹn ni. Kò tí ì sí kan tó ń jẹ́ local government ìgbà yẹn, district council ni wọ́n ń pè é. Gbogbo Àkókó jẹ́ district kan. Wọ́n wá pe ọba ìlú mi, because nígbà yẹn òun ni the most senior ọba. Wọ́n wá ní kó wá ṣe chairman Àkókó District Council. Kábíyèsí yẹn wá sọ wípé òun ò lè máa ti ìlú òun gbéra lọ sí Ìkàrẹ́, because Ìkàrẹ́ Àkókó ní headquarter, ibẹ̀ headquarter wà. Ọba yẹn wá lòun ò lè máa ti bí lọ sí Ìkàrẹ́ lọ máa ṣe olórí, tó ò bá ti lè gbé headquarter wá sọ́dọ̀ òun, kán gbó lórí fún ẹni tó wà ní Ìkàrẹ́, kò òun ò lè ṣe é. Wọ́n dẹ̀ ti sílẹ̀ ẹ̀, wọ́n ti gbé headquarter, wọ́n ti gbé sí Ìkàrẹ́. Bí ọba ìgbà yẹn, ọba Ìkàrẹ́ ìgbà yẹn, bó ṣe di chairman, alága local government district council nígbà yẹn nìyẹn. Ìyẹn ni mo kí ni mo ń gbìyànjú láti sọ ni pé àwọn ọba ló ní ìjọba, àwọn ló ń ṣèjọba. Kì í tẹ̀ tún wá ń ṣe ìjọba local government nìkan, state ìgbà yẹn, Ọba Adésọjí Adérẹ̀mí, ó ṣe gómìnà Western Region. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ kàwé jù mí lọ, ẹ mọ̀ náà, ọba ló ń ṣe ìlú. Wọ́n ní àjọ ọba, òun làwọn òyìnbó jágbà tán sọ di ìjọba. Kò sí kan tó jẹ́. Tẹ́ ẹ bá túmọ̀ gọ́ọ̀mẹ̀ntì sí èdè Yorùbá, ìtumọ̀ ẹ̀ ní Yorùbá, tó bá béèrè lọ́wọ́ yín, ẹ sọ yìí pé ìjọba. Kí ló fi jọra? Ìjọba, ìjọba, government, ìjọba. Ṣó jọra sá? Kò jọra. Àjọ ọba, àwùjọ àwọn ọba ló di ìjọba. Àwùjọ àwọn ọba níbi tó ti jọ ń debate báwo ni ìlú ṣe máa tẹ̀síwájú, báwo ni ìlú ṣe máa progress. Nítorí àìgbọ́ra ẹni yé yín, ẹ̀yin ọba, agbọ́ nínú tàn, ọjọ́ ti pẹ́ tí ìran Yorùbá ti jẹ́ ọlọ̀tẹ̀ sí ara wọn. Ọjọ́ gan tí Yorùbá ti jẹ́ ọlọ̀tẹ̀, ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kun síra wọn. Mo wo lecture bàbá Professor Akíntóyè kan lọ́dún náà lọ́hùn-ún. As a matter of fact, mi ì tí ì mọ bàbá Akíntóyè ń gbogbo ìgbà tí mò ń sọ yìí. Mo wá wo lecture wọn yẹn, mo wá wonder pé ta ni bàbá yìí? Ọjọ́ yẹn ni mo ti ní interest sí bàbá Akíntóyè. Bàbá ń give lecture yẹn, kí wá ló ṣẹlẹ̀? Bàbá wa ṣe àlàyé wípé ní ọdún tí àwọn òyìnbó wọ ilẹ̀ Yorùbá, bàbá wa ń calculate oye àwọn army tí Yorùbá ní. Ìbàdàn nìkan ní more than 120 armies. Wọ́n stand by. Òṣogbo ní tiwọn, Ifẹ̀ ní tiwọn, Ìjẹ̀bú ní, Èkìtì parapọ̀ wà ńbẹ̀, àwọn Àkókó níwọ̀nba díẹ̀ náà wọ́n ní tiwọn, àwọn Oǹdó, àwọn Ìkálẹ̀, àwọn Àwórì, àwọn Èkó, àwọn Ẹ̀gbá, àwọn Ògbómọ̀ṣọ́, gbogbo wọn, oníkálukú ló ní army tiwọn níwọ̀nba níwọ̀nba.
Total army tó wà nílẹ̀ Yorùbá, wọ́n lé ní 800 stand and able bodied armies. Tí gbogbo àwọn army wọ̀nyí, ẹ bá mi pín program yẹn, dákun, ẹ torí Ọlọ́run. Gbogbo àwọn sójà wọ̀nyí, tí gbogbo wọn bá kóra jọ nígbà yìí, táwọn sójà àwọn òyìnbó dé tó sọ pé never, ẹ ní conquer ilẹ̀ Yorùbá, máa guarantee pé wọn ò ní conquer. Wọ́n ṣerú ẹ̀ ní Ethiopia. Ìdí tí ẹ ṣe rí tí àwọn òyìnbó ò rí Ethiopia colonize dọ̀là nìyẹn. Gbogbo country tó wà láfíríkà, Ethiopia ni wọn ò rí colonize. Wọ́n yarí, wọ́n jà, wọ́n gbéná wojú àwọn òyìnbó pé láyé, ẹ̀ lè wọ bí o, láyé fàbàdà. Wọ́n dẹ̀ succeed, wọ́n ṣẹ́gun, torí pé kí ni? Ìmọ̀ wọn ṣọ̀kan. Àwọn òyìnbó aláwọ̀ funfun dé, wọ́n conquer Lagos, wọ́n wọ Ẹ̀gbá, wọ́n wọ Ọ̀yọ́, wọ́n wọ Ògbómọ̀ṣọ́, wọ́n wọ Ifẹ̀, wọ́n wọ gbogbo ẹ̀, wọ́n conquer Ìbàdàn, wọ́n gba gbogbo ilẹ̀ yẹn pátá. Bó ṣe ń lọbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó ń conquer wọn, àwọn Yorùbá tó kù, àwọn ọba tó kù, wọ́n ṣe bí eléyìí, Ọlọ́run ti mú, Ọlọ́run ti mú. Wọ́n gbàgbé wípé ẹgba tó fi na ìyálé, ó wà nínú ìyẹ̀wù fúnyàwó. Eré àwàdà, àwọn òyìnbó yìí wọ ilẹ̀ Yorùbá, wọ́n conquer gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n gba gbogbo ilẹ̀ Yorùbá. Ibi tí wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn lọ́balọ́ba nìyẹn. Tó tún to an extent, a gbọ́ nínú ìtàn yìí pé àwọn òyìnbó yìí á máa sọ fáwọn ọba ilẹ̀ Yorùbá pé wọ́n dọ̀bálẹ̀ kán kí àwọn. Ó mà ṣe o. Yorùbá o, ibo lẹ fògo yín sí? Where is thy glory? Bóyá tí n bá gbé bẹ́ẹ̀, bóyá tún lè yí. Where is thy glory? Where is your honour? Ẹ̀yin ìran Yorùbá. Wọ́n gba gbogbo agbára, wọ́n gbà lọ́wọ́ yín, wọ́n bà ti yín jẹ́, wọ́n wá gbé yín lọ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà. Àwọn olóṣèlú yẹn náà wá ń gbá yín rìbárìbo rìbárìbo. Ibi tí mo ti fẹ́ bá ẹ̀yin ọba àsìkò yìí sọ̀rọ̀, ẹnìkan pè mí, ó ní kí n má sọ̀rọ̀ àwọn ọba wọn yẹn, ó ní ọba aládé ṣẹ̀ṣẹ̀ ni wọ́n, ọba portfolio, ọba polybag. Ó mà ṣe o, ọba Yorùbá ló wá da bẹ́ẹ̀, ló wá di oníyẹ̀yẹ́ tí gbogbo ayé fi ń ṣe yẹ̀yẹ́. Ọba ìran ọmọ adúláwọ̀, ọba tó ba lórí ohun gbogbo, ọba tó jẹ́ pé àwọn gan-an ni wọ́n jẹ́ ká mọ tẹ́pẹ̀ ní ìran ọmọ Yorùbá. Ẹ̀yin kábíyèsí, táwa bá ń pariwo pé Yorùbá gbọ́dọ̀ dá dúró, nítorí ìta la ṣe ń jà á? Torí àṣà Yorùbá ni, torí ọ̀la Yorùbá ni, torí ẹ̀yin kábíyèsí wọ̀nyí ni. Ẹ wá wáyé lóde. Ọbásanjọ́ gbéra, ó ní ẹdídé, ó ní bí tí gómìnà bá ti ń sọ̀rọ̀, ọba ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Kò parọ́, kò pa Ọbásanjọ́ ò parọ́. Òun sọ̀rọ̀ ní ìlú based on constitution of Nigeria. Constitution Nigeria, kò síbi tó ti recommend tán pè lọ́ba nínú ìwé òfin Nàìjíríà tó ní kálukú àwọn tó ń ṣe president yìí tí wọ́n búra, tí wọ́n swear oath báwọn máa protect, àwọn máa defend. Kò sí ibikíbi ẹnikẹ́ni tó fẹ́ ṣe gómìnà tàbí president ní Nàìjíríà kò búra fún anybody pé máa protect yín, mi ní jẹ́ kí kankan ṣe yín o. Ẹ lọ wò náà, gbogbo ẹ̀ lẹ́ rí ìbúra tó ń bú. Wọn á gbé constitution lé wọn lọ́wọ́, wọn á ní ká búra báwọn máa protect and defend this constitution. Èyí tí wọ́n máa búra fún nìyẹn. Kí ló wá wà nínú constitution ni mo bí? Kí ló wà nínú ẹ̀? Constitution tí gómìnà búra pé òun máa protect and defend, tí president búra pé òun máa protect and defend, kí ló wà nínú constitution náà? Ẹ dìbò fún yàn kó wọlé, ó fẹ́ lọ ṣe olórí yín, ó fẹ́ lọ ṣe olórí yín, kò búra fún yín pé òun ò ní dalẹ̀ yín, kò búra fún yín pé òun ò ní káwọ́ gbéra kán máa pa yín, kò búra fún yín pé ìyà ò ní jẹ yín, kò búra fún yín pé òun ò ní kówó yín jẹ. Ó wá búra pé constitution yìí tí mo fẹ́ fi ṣèjọba, màá defend ẹ̀, màá dẹ̀ protect ẹ̀.
Kí là ń fọba pé ọba o, ọba láṣẹ ọba. Mo wo fídíò yìí lánàá, omijé ń jábọ́ lójú mi gbére gbére gbére. Mo wá wò, mo ní níbo, kí ni ìran Yorùbá dà nítorí tọlọ́run? Tẹ́ ṣé mọ̀ pé mo ti sọ àwọn ọ̀rọ̀ kan fún yín sẹ́yìn? Ìtàn sọ pé Ọbásanjọ́ òun sọmọ Yorùbá. Tí ẹ rí pé òun fúnra ẹ̀ ti ń fara ẹ̀ hàn? Ó jáde, ó ní ẹ̀tọ́ ọba ni pé tí gómìnà bá wọlé, ó yẹ kó kúrò ńbẹ̀ fún ẹ. Mo wo fídíò kan lọ́dún náà lọ́hùn-ún, mo rí Ọbásanjọ́ tó dọ̀bálẹ̀ gbálájá. Olóyèdè Mercy, God will bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Fìlà márùn péré ni mo kọ, márùn péré ni fìlà ẹ fún mi. God will bless you. Mi lè dé fìlà tó máa yún mi lórí. Ọbásanjọ́ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni Ilé Ifẹ̀. Dájúdájú, bàbá yìí kàn ń dọ̀bálẹ̀ ẹnu lásán ni. Ó mọ̀ọ́mọ̀ kàn ń dọ̀ nítorí ohun tó fẹ́ ṣe lọ́la. Ẹ̀yin ọba aláyé, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n túkọ́ mi. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ pera yín lọ́ba, ara yín lẹ wọ́ nílẹ̀, ẹ lè wọ́ orí àpèrè ìran ọmọ Yorùbá, ẹ lè wọ́ nílẹ̀. Ẹ lè wọ́ àpèrè ìran ọmọ Yorùbá, ẹ lè wọ́ nílẹ̀, ara yín lẹ̀ ń wọ́. Mo rántí ọdún kan l'Ondo State tí mo wà yìí, ọba aládé ó di PA ìyàwó gómìnà. Ọba, a first class ọba, abáyàwó gómìnà ń gbé báàgì. Gbogbo ìtàn yẹn la gbọ́. Either it is true or false, nínú rumour, nínú lies, nínú irọ́, wàá máa rí element of truth nínú ẹ̀. A gbọ́ yí pé nígbà tó ṣe gbogbo kíní wọ̀nyí, ó lówó kan tó ń gbé s'account ọba òun. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ikú ló fi dá ọba. Wọn lọ́ba bá ó ba lórí ohun gbogbo. Ọba ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí olóògùn, ó ba lórí babaláwo, ó ba lórí ṣọ́ọ̀ṣì, ó ba lórí ṣọ́ọ̀ṣì, ó ba lórí mọ́sáàsì, ó ba lórí oníṣègùn, ó ba lórí oṣó, ó ba lórí ẹyẹ, ó ba lórí ẹranko, ó ba lórí ilẹ̀, ó ba lórí ohunkóhun. Àṣà àti ìṣe Yorùbá sọ wípé ẹnìkan ṣoṣo ni ọba ilẹ̀ Yorùbá lè tẹríba fún, òun ni Olódùmarè. Wọ́n ti ní kẹ́ ẹ máa tẹríba fáwọn o. Èmi ti ń rí lọ́pọ̀lọpọ̀ fídíò tọ́ba máa bá ò fún gómìnà. Pẹ́ẹ́, ẹ kúkú jẹ́ ká pa nǹkan tó ń pè lọ́ba rẹ, kó má sí ọba mọ́ nílẹ̀ Yorùbá, ká kúkú mọ̀ pé kò sọ́ba. Àwa ń jà pé ká ṣàti ṣe ìran ọmọ Yorùbá má parẹ́. Ẹ̀yin fi ń wálẹ̀, ẹ̀yin yẹ̀yẹ́. No wonder dáṣe rọ́bà nílẹ̀ Yorùbá tó yọ agbádá sọnù, tó ṣí fìlà dànù, tó ṣí adé dànù, tó gbé láwàní, tó gbé sórí, tó gbé jàlámíà, tó gbé wọ̀, tó lòun emir ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba dẹ̀ débi eléyìí, ẹ ṣe kí ni? Ẹ káwọ́ gbéra, ẹ̀ ń wòran, ẹ sọ̀rọ̀. Ó mà ṣe o. Oh, Rose, God will continue to bless you. Thank you. Thank you, thank you, thank you. I appreciate you. Ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ wá ráyé yín lóde. It will be like a joke. Na joke, na joke, na joke. It will come to be a reality. Lójú tí wọ́n bẹ̀, ó lè dàbí eré. Christopher, thank you. Ó lè dàbí eré, ó lè dàbí àwàdà, but máa guarantee yín wípé in very, very, very láìpẹ́, àjẹbí tọ́ba bá wọlé, councillor ward sì ń dọ̀bálẹ̀ kí ọba, chairman sì ń kí ọba níwọ̀nba. Kódà chairman local government ń bọ ọba lọ́wọ́ nísìnyí, kì í kí ọba, kò mo dọ̀bálẹ̀. Agbára ń gun everybody. Constitution gbé agbára wọ gbogbo wọn, wọ́n gba agbára lọ́wọ́ ẹ̀yin lọ́balọ́ba. A dẹ̀ ń sọ fún yín pé ọ̀nà tẹ́ ẹ lè fi redeem agbára yín yẹn padà rèé, òun ni pé kí Yorùbá dá dúró. Tá a bá wá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àṣà àti ìṣe wa Tí àwọn ọba jẹ́ ọ̀kan gbòógì nínú ẹ̀, bóyá àwa ní defend ẹ̀, bóyá àní protect ẹ̀ gbà yẹn, àwa máa wò. Ọ̀tọ̀ làyè àwọn lọ́balọ́ba, ṣùgbọ́n ẹ wá wo ayé yín. Ẹ̀yin lẹ gbọ́gun dìde tá a sọ pé kò sí tó jẹ́ Yorùbá nation. Ẹ̀yin lẹ dìde ọ̀tẹ̀ tí Sunday ọmọdé yẹmọ tẹ́ ní tiẹ̀ pọ̀ jù. Ẹ̀yin ọba yìí náà dàgbà bẹ̀. Ọbásanjọ́ ló fi yín, ó fi yín ṣe ìgbálẹ̀, ó gbà yín. Ẹ lọ bá jà. Tẹ́ ẹ bá believe pé àwọn ọba Ọ̀yọ́ ló bá sọ̀rọ̀, bàbá ńlá irọ́. Gbogbo ọba Yorùbá ló ń bá sọ̀rọ̀. Ẹ wo fídíò òun náà, gbogbo ọba Yorùbá ni Ọbásanjọ́ ń bá sọ̀rọ̀, kì í ṣe. Mò ń bọ̀, mi ò fẹ́ play ẹ̀ direct. Ẹ̀rín pa máa lóka o, ẹ̀rín pa máa lóka, yàgìdì yẹ, ẹ̀rín pa máa lóka. Ẹ gbọ́ ló ń ṣe kí ní ìjọ sọ̀rọ̀ ẹ̀, ó ti ń sọ̀rọ̀. A kò sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ n connect ẹ̀ kí wo bóyá máa rí máa lè gbé sí speaker. Yes. The good connected. Ire, ẹ máa gbọ́.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, ó kí yín kú ìjókòó. Ẹ ṣe tẹ wà níbí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, ìjọba náà ó láti ṣe fún gómìnà tàbí president.
Ṣé ń gbọ́?
Ẹ dìde. Ẹ jókòó.
Ṣé ẹ rí wọn? Ó ní ẹ dìde, wọ́n dìde. Ó ní ẹ jókòó, wọ́n tún jókòó. Dájúdájú, tó bá fẹ́ sọ pé kán kúnlẹ̀, á sọ fún wọn pé ẹ kúnlẹ̀, wọ́n á kúnlẹ̀. Ẹ wò wọ́n, gbogbo wọn dìde. Ó ní ẹ jókòó, wọ́n dẹ̀ jókòó. Tó bá ní ẹ kúnlẹ̀, wọ́n á kúnlẹ̀. Wọn ò bí ìyá lákú bàbá wọn dá, wọ́n á kúnlẹ̀. Ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí, àti ipò.
Ó ní
Gómìnà ní ipò
nǹkan méjì náà máa ń bọ̀wọ̀ fún ní ilẹ̀ Yorùbá.
tó ju ti ẹni ọba lọ.
Ó ní nǹkan méjì náà ń bọ̀wọ̀ fún ní ilẹ̀ Yorùbá. Ó ní ọjọ́ orí àti ipò náà máa ń bọ̀wọ̀ fún nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ sọ méjèèjì. Ó ní àkọ́kọ́ ọjọ́ orí, ìkejì ipò. Ó ní gómìnà ní ipò ju ọba lọ dájúdájú. Kò sí ní tó kan ọba pẹ̀lú ọ̀wọ̀ kọ́wọ́ lọ kí Yorùbá ọba kó bá tiẹ̀ lọ síbi tó bá fẹ́ bá tiẹ̀ sí. Òun ní ipò ju ọba lọ. Ìdí nìyẹn tọ́ba bá rí òun, ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún òun, ó gbọ́dọ̀ wá dọ̀bálẹ̀ fún. Ah, Jesus Christ.
Nígbà tó bá ṣe ṣe gómìnà, tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.
Imagine, tó o bá wọ yàrá, ọba á dọ̀bálẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, dájúdájú, ẹ̀yin kábíyèsí, ẹ máa gbọ́ o. Ẹ̀yin ọba tẹ níwọ̀nba tí pínpín tẹ̀ ń wúwo fídíò yìí, tó bá tí ò bá jọ yín lójú, then ẹ̀yin ọmọ Yorùbá kankan tẹ̀ ń wò mí, ó lè má jọ yín lójú, but ó jọ èmi lójú, ó dẹ̀ ń ta mi lára. Ìdí ni wípé mi ò ìran ọmọ Yorùbá gidi ni mi, ojúlówó ọmọ Yorùbá tí mo gbàgbọ́ nínú àṣà àti ìṣe ọmọ Yorùbá. Tí bá dẹ̀ ń sọ pé àṣà àti ìṣe Yorùbá, àwọn lọ́ba lọ́ba wa, iwájú ni wọ́n wà nínú àṣà àti ìṣe Yorùbá. We cannot, a lè sọ story or history of Yorùbá land ká má dárúkọ àwọn ọba.
Ẹ jẹ́ kí n sáré sọ ìtàn kékeré kan tí mo ṣe rántí. Ní ọdún náà, nígbà tá a wà ní kékeré, ìwé Aláwìyé ni mo ti ka ìtàn yẹn. Ẹ̀yin tẹ́ bá ní Aláwìyé sínú ilé, Aláwìyé ayé àtijọ́ ni ò, kì í ṣe ayé Aláwìyé sí o. Aláwìyé tí wọ́n lò ní 1970, 1980 wọ̀nyẹn, òun ni mò ń sọ, kì í ṣe Aláwìyé ìsìn. 1980 lèmi ti kúrò lórí primary school. Now, ìtàn yẹn sọ wí kí ẹ bá lè mọ agbára tó wà lọ́wọ́ ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n sọ ara wọn do ní yẹ̀yẹ́, wọ́n sọ ara wọn dẹni tó bá gómìnà ń gbé báàgì, ọba aládé, ọba aláṣẹ. Ọba yìí, ó ní ìyàwó tó pọ̀, ó dẹ̀ jọba tó ní agbára, ọba tó ṣe tó jẹ́ pé ó lè pàṣẹ pé ẹ lọ jẹ bí báyìí, irun wọn jẹ bẹ̀rù kílẹ̀ tó mọ́. Wọ́n ní ọba yìí, nínú ìyàwó tó pọ̀ tó fẹ́, ó wá ní ààyò kan. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ mọ̀ tó mọ ààyò. Ẹ wá máa kọ́ Yorùbá lọ́dọ̀ Ọmọlúkà, mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ láìpẹ́. Come and learn Yorùbá. Ó ní ààyò, ètò olóyìnbó pè ní favourite, tó love jù. Tó bá fẹ́ wẹ̀, obìnrin yẹn lápè. Ó wá dọjọ́ kan, ọba yìí wá fẹ́ wẹ̀. Ṣé mọ̀ pé bóyá bá ṣe ń wẹ̀ tó, ọwọ́ èèyàn ò lè dẹ́yìn. Ọba wá pe obìnrin yẹn nítorí pé ó nífẹ̀ẹ́ púpọ̀. Ó ní, "Máa bọ̀ wá bá mi fi kànrìnkànrìn, kó bá mi fi kìrìkìrì ẹ̀yìn mi." Thank you. Kó bá mi fi kìrìkìrì ẹ̀yìn mi. Chineke me. Thank you, my mommy Bùnmi one. Ojú òní tì yín, mo appreciate yín, mummy mi. Ẹ o, àwọn ọmọ ọba ìnẹnẹnẹnẹ, ọmọ ọba dé, mò ń bọ̀. Ọba wá pe ìyàwó tó nífẹ̀ẹ́ yẹn, ó ní, "Lọ bá mi fi kànrìnkànrìn gbó ẹ̀yìn mi." Ọba wà ní ìhòhò, kò sáṣọ, kò sí kankan. Ẹ mọ̀ ibi téèyàn ti ń wẹ̀. Expectation ọba yẹn ni pé tó bá fi kẹ̀kẹ́ ń gbó ẹ̀yìn ohun táwọn ń ṣeré lọ, òun lè kí mọ́lẹ̀ kó tún ẹ̀hẹ́n, ó ti yé yín. And ó normal. Kí má fàágùn, ọmọbìnrin yẹn, olórí, ó wá bá ọba yẹn fi kànrìnkànrìn kìrìkìrì ẹ̀yìn ẹ̀. Ó bá ń wo ẹ̀yìn ẹ̀, ó ń wẹ̀. Bó ṣe ń wẹ̀ yẹn, ó ń wo kíní tó toronto ọba, ó ń wo gbogbo bọ́ba ṣe rí. Ó ní, "Ah, ṣé bẹ́ẹ̀ ṣe mọ rèé tí gbogbo ayé dẹ̀ ń bẹ̀rù yín? Ṣé bẹ́ẹ̀ ṣe mọ rèé tí gbogbo ayé dẹ̀ ń bẹ̀rù yín?" Ọba yẹn dẹ̀ gbọ́ ń tó sọ, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun gbọ́ nǹkan kan. Ó dẹ̀ rọra ní sínú ní ẹ kò sí wàhálà, má fi bí mo ṣe tó ẹ̀ náà. Wọ́n wẹ̀ tán, wọ́n lọ. Ọba dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó bá ṣeré, ó ṣe gbogbo ẹ̀, ó bá tiẹ̀ lọ. Ọba wá jókòó sínú ààfin, ó wá pé ẹ̀ṣọ́, ó ní, "Ẹ máa bọ̀ lọ sí ilé bàbá ìyàwó mi yìí, bàbá olórí yìí, olórí sósósósò. Lọlé bàbá ẹ̀, kó lọ gbé orí bàbá ẹ̀ sínú abọ́. Gbé orí bàbá ẹ̀ sínú abọ́ wá fún mi, mo fẹ́ lò ó." Ẹ̀ṣọ́ bá lọ, ó gé orí bàbá ẹ̀, ó gbé sábọ́, gbé wá. Ọba bá ránṣẹ́ pé ìyàwó ẹ̀, ó ní, "Ìyàwó mi, máa bọ̀, mo ní special gift fún ẹ, ẹ̀bùn pàtàkì torí nǹkan tó ṣe fún mi lánàá." Ẹ gbọ́, ó nítorí tó ṣe fún mi lánàá, mo fẹ́ fún ẹ lẹ́bùn pàtàkì. Inú ìyàwó náà dùn, ó jó wá síwájú ọba tíjó tíjó, tẹ̀yẹtẹ̀yẹ, ó ń ṣe kábíyèsí ọba tó tó bí aró, ọba o, ọba rẹ̀rẹ̀ bí oṣù yẹ o, ọba o, ọba o, ọba o, ọba o. Ó jó wá síwájú kábíyèsí, inú kábíyèsí dùn, inú ẹ̀ dùn, ọlọ́ba fẹ́ fún un lẹ́bùn. Ọba wa gbé abọ́ yẹn, ó ní, "Ó yá, ẹ gbá abọ́ yẹn fún un." Ó bá gbà á, ọba ní, "Sí ẹ̀bùn tí mo fẹ́ fún ẹ nìyẹn." Ìyàwó bá ṣí, kí ló bá? Orí bàbá tó bí. Ọba mi gbé náà ní kábíyèsí, kábíyèsí máa calm yourself, máa dúpẹ́ pé mi ò gé orí ìyá ẹ mọ́ àti tiẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ bí mo ṣe tó ni mo ṣe ní ká gbé orí bàbá ẹ nìkan wá fún mi. Èmi ń pè ẹ́ pé kó wá fi kẹ̀kẹ́ gbó ẹ̀yìn mi, ìwọ wá sọ pé àṣé bí mo ṣe mọ rèé tí gbogbo ayé fi ń bẹ̀rù mi. Mo fẹ́ kó o mọ bí mo ṣe tó níwọ̀nba díẹ̀ ni mo ṣe ní ká gbé orí bàbá ẹ wá. Tí ìbá ṣe pé mo ṣàánú àti ìfẹ́ tí mo ní sí ẹ, màá ní ká jẹ gbogbo ilé bàbá ẹ, ká jẹ gbogbo bẹ̀rù. Ọba wa sọ bẹ́ẹ̀ fún ó wólẹ̀ ni, ó bẹ̀rẹ̀ sí ní bẹ ọba, "Kábíyèsí, ẹ foríjì mí, ẹ foríjì mí, ẹ foríjì mí.
Àṣìṣe ni, ẹ foríjì mí, àṣìṣe ni. Ọba tá à ń sọ nípa ẹ̀wọ̀n yìí, àwọn ló wá dọba tó dìde tó bá gọ́ọ̀sì tó ń bá local government chairman ń gbé sí àwọn. Ayé mi ó tèmi bá mi. Ọba, ẹ wá sọ iyì yín, ẹ sọnù. Ẹ̀yin ọba aládé gbogbo, ó dùn mí tí bá ń jà nítorí ọba. Wọn ò jọba nídìílé tèmi. Ọmọ ọba ní gbogbo wa, right? Ṣùgbọ́n nídìílé tèmi, àfọbàjẹ́ ni wà wá ìjọba àìdádé. Ó possible kí wá ní mo fẹ́ dìde sí, mo fẹ́ lọ dun ọba ìlú Ọ̀kà, Olúbàkà ti ìlú Ọ̀kà yìí ni mo fẹ́ dùn rárá. N bá ní owó kọ́wọ́ mi máa sun bí omi, mi ò ní dùn torí wọn ò jọba lé tèmi. Ọba Tóbi Ìwàlóye, God will bless you, thank you. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ máa ẹ jọ̀ọ́ kí tẹ̀ yìí ó ṣe kókó fún mi, kẹ́dẹ̀ jẹ́ kí hit goal mi. Fìlà yẹn kú mẹ́ta péré, ẹ bá mi kíkì ẹ̀ kó pé. God will bless you. Ọba, ẹ wá dẹni, ẹ wá di yẹ̀yẹ́. Local government chairman á fi yín ṣe yẹ̀yẹ́, governor á yẹ̀yẹ́ yín nítorí pé ẹ̀yin fúnra ara yín gan ẹ̀ tọ́ ìlànà tó yẹ kẹ́ ẹ tọ̀. Ọba tó yẹ kí Ifá kó mú ní òtítọ́ àti òdodo, kí Olódùmarè kó yàn án ní òtítọ́ àti òdodo, ẹ lọ, ẹ̀yin afọbajẹ, ẹ wàá gba tẹ̀yìn, ẹ lọ gbowó. Gómìnà wa yàn yín, á sọ fún yín pé ẹni ni mo fẹ́ kó jọba, ẹni tí Ifá ò tiẹ̀ mú rárá rárá. Tí bá sọ fún yín, ìlú kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fẹ́ jọba níbẹ̀. Mo gbọ́ nípa tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀tọ̀ lẹni tí Ifá mú, ọ̀tọ̀ lẹni tí wọ́n ní gómìnà ní interest sí tó fẹ́ fi jọba. Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n fẹ́ mọ́kọ̀, ẹni tí gómìnà fẹ́ yẹn náà máa lò. Ẹni tí bá dẹ̀ mú nílùú dẹ̀ ń fẹ́ kí ló bá tán. Mo ń sọ fún yín categorically, nígbà bá máa dé level kan sí, wọ́n á gbowó fẹ́ni tí gómìnà lòun fẹ́. Gómìnà fúnra rẹ̀ láti gbowó fún á nígbà lọ settle àwọn tó yẹ kó settle náà. Bá gbowó àwọn afọbajẹ ilé ìtàn bá yẹ kán gbé machine fún wọn, gbé machine fún. Ètò yẹ kán ra mọ́tò fún wọn, ra mọ́tò fún. Ètò yẹ kán fún lówó, wọn fún lówó, wọn gbéyàwó ẹ̀ mọ́ra. This is Nigeria for you, where everything is not normal, nothing is normal. Wọ́n gbéyàwó afọbajẹ mọ́ra, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún òun náà. Dénú ilé, tó bá ti fọwọ́ ro etí ọkọ ẹ̀, "Ọkọ mi, olówó orí mi, àlẹ́ ẹlòmíì, ẹni tí ká gómìnà ń fẹ́ ni kò jẹ́ ká support o, ọkọ mi, ó yá." Kó tó ṣẹ́jú bí èlò ti fọwọ́ ro, ti fọ́kọ ṣe, ọkọ ti ṣe ẹ̀kíní, ẹ̀kejì. Ìyẹn náà ni o fẹ́ pa mí nígbà bá ń ṣiṣẹ́ lọ. A ní ọkọ ìyàwó mi, máa worry nǹkan tó gbogbo nǹkan tó bá fẹ́ ni máa ṣe. Ló bá tán. Kẹ́ ẹ tó ṣẹ́jú, ẹni tí gómìnà fẹ́ ó ti dọba. Nigeria. Welcome to Nigeria, where everything is not normal. Nothing is normal. Yèyé Olókun, you are welcome. Thank you. Oyèdélé, kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ kí fìlà yẹn pé márùn-ún. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Sumi Paza, God bless you. Ẹ fún mi ní fìlà yẹn kó pé márùn-ún, ó kù mẹ́ta péré. Ẹlòmíì fúnyàn ní láyàn, ẹlòmíì fúnyàn ní money gun, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Àwọn fìlà mélòó la kọ tí ò ju 300 coin? Ẹlòmíì fúnyàn ní 5,000, lion gan 30,000. So God bless you. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àwa wá rí gbogbo ilé àti rí amọ̀gbó ń lọ bẹ̀. Àwa bẹ̀ yín, a fi gbogbo nǹkan bẹ̀ yín pé Yorùbá nation yìí lọ́nà ọ̀nà kan ṣoṣo sí gbogbo àbùkù tán fi ń kàn yín. Yorùbá nation ni, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Tí gómìnà tó bá bọ̀, táwọn ọba ti débẹ̀ tí wọ́n jókòó, tí gómìnà tó bá wọlé, àwọn ọba máa dìde ni. Ní táwa ìmọ̀ ni. Whereas gómìnà, ọmọ ló jẹ́ sọ́ba kó tó di pé ọba kó tó bá. Thank you, Mami Bumi one. Ẹ ṣé, màmí. Ah, Mami Bumi one, ojú òní tì yín o. Thank you so much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun, màmí.
Ọlọ́run á pọ́n yín lé, ojú òní tì yín o. Ẹ jẹ́ kí wọ́n lọ straight sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tí mo fẹ́ bá sọ̀rọ̀ torí àkókò wa tó ń lọ. Ṣé rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ohun tó bá dé bá ojú, ó ti dé bá imú, ó dé bá imú, ó dé bá gbogbo ara. Mo máa ń fọ̀rọ̀ ara mi ṣàpẹẹrẹ fún yín, mo sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọjọ́ tí ọ̀nà ọ̀fun dùn mí, oh God, ìyàwó mi ò sí tòsí kó wá ròyìn. Ìyàwó mi, ẹ̀rù bà débi pé ó ní, "Yé, kí ló ń ṣẹlẹ̀?" Ọ̀fun dùn mí, mi ò lè sọ̀rọ̀ for 3 days. Ebi pa yàtìyàtì sí mi lára, ọ̀fun mi ò dẹ̀ jẹ́ kí n lè jẹ́ ordinary omi, mi ò lè mú. I cannot drink water. Kò gbọ́dọ̀ gba ọ̀nà ọ̀fun mi kọjá. Ọ̀tá mi á fẹ́ kú, màmá jẹ́ bá me, I cannot speak. Ọwọ́ mi wá ṣe bí eléyìí ṣe wọ́ lọ́jọ́, ọwọ́ mi ṣe bí eléyìí ṣe wà, ẹsẹ̀ mi lọlẹ̀ wì, mi ò ríran déédéé mọ́, etí mi wá hó yá. Ọjọ́ yẹn ni mo gbàgbọ́ pé ohun tó bá dé bá anywhere nínú ara yìí, ó dé bá gbogbo ara. Nǹkan dé bá ọ̀nà fún mi, gbogbo ara mi dẹ̀ wà affected. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọmọ Yorùbá, mo ti kúrò lọ́dọ̀ àwọn kábíyèsí o. Sẹ́yìn fúnra yín rí tó ń lọ, tẹ́ ẹ bá believe pé gbogbo bí wọ́n ṣe ń gbè yìí pé àwọn ọba náà fẹ́ jẹ́ kó mọ lọ́dọ̀ wọn, mo sọ fún yín pé kò lè mọ lọ́dọ̀ àwọn ọba. Wọ́n ń bá bọ̀ díẹ̀díẹ̀ ní ẹ̀ tí ì rí kinní kankan. Ìkàrí áníwọ̀rì mọ́rin oró sẹ́ẹ̀. Ẹ̀ tí ì rí kankan. Ọba, the same Ọbásanjọ́ yìí ló sọ wípé my Nigerianness is bigger than my Yorubaness. Ìgbà wo ni òní fọba Yorùbá gbá, tí òní fi yín gbálẹ̀, tí òní fi yín ṣe toothpick? Mo béèrè béèrè kan ṣáájú lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dáhùn ìbéèrè yẹn o. Tó bá jẹ́ wípé ilẹ̀ Haúsá ni Ọbásanjọ́ ti sọ ọ̀rọ̀ yẹn, mo béèrè lọ́wọ́ yín, ẹ sọ òdodo fún mi. Ṣé àwọn ọba Haúsá, ṣé wọ́n á dáhùn? Ṣé wọ́n á dìde? I want to know. Ṣé wọ́n á dìde? Ṣé wọ́n á jẹ́? Mo ní kankan síbi tí mo fẹ́ kà sí etí gbọ́ yín, màá kà sí etí yín sí. Ó ní, in the year 1982, when Obasanjo wanted to become the Olowu of Owu after the passing of Olowu Oba Adesina at Ake Cathedral in Abeokuta, the late Lisa of Egbaland, Chief Toye Kuka, openly confronted Obasanjo in the presence of other Egba chiefs that Obasanjo cannot be allowed to become Olowu because No, no, ẹ bá bínú. Ó wá ó fọ́dà, ó ní violence then erupted and Obasanjo threatened to shoot Toye Kuka inside the church. Chief Akin Olugbade and the current Oshile Ọba Adedapo Tejuosho stood in between them that OBJ will have to kill them first. This is not an hidden story in Abeokuta then. It took the Alake of Egba, the then late Oba Oyebade Lipede, to stop that chaos by inviting all Egba prominent people to the palace that the story should never be said in public again, that Obasanjo had brought much glory to Abeokuta, despite whatever. Since Alake Oba Lipede passed away, the story has been coming up again for years now. Ọdún 1982, ọba Olówu nígbà yẹn ó gbéṣẹ̀, ó lọ. Wọ́n wá wà nù ìsìn ní church Ake Cathedral lábẹ́òkúta. Ibẹ̀ ni Ọbásanjọ́ náà ń pinnu pé òun fẹ́ jẹ Olówu nígbà yẹn. Ẹ mọ̀ pé gbogbo àkókò tá à ń sọ yìí, ó ti kúrò ní Ti retire kúrò nínú iṣẹ́ sójà, so tí wọ́n wò pé kò sí nǹkan tóun lè ṣe mọ́ ju pé kóun padà lọ sí ìdí kílẹ̀ ń pè, kóun padà sí ibi ọba, kóun lọ jọba. Ó wá fẹ́ jọba Òwu nígbà yẹn dájú. Ẹ má bínú o, network yẹn ló ṣe ségesège o. Níta ojú wa ń rí bí nìyẹn o, ẹ mọ́. Ní Ẹ̀gbá yìí o, Ọbásanjọ́ ò lè ṣe Olówu Ẹ̀gbá yìí láyéláyé. Ìdí ni wípé o bàbá tó bí ẹ ò kì í ṣọmọ Ẹ̀gbá, ọmọ Ìgbò ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pọ̀ ọ̀rọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pò, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́, wọ́n pọ̀ títí. Wọ́n lọ́básanjọ́ sọ pé òun máa yìnbọn, òun máa pa Tóyè Kúkà yìí, ṣùgbọ́n wọ́n láwọn kan wá sá síwájú. Mò ń túmọ̀ lẹ́tà yẹn fún yín ni o. Àwọn kan wá sá síwájú, àwọn bíi the current Òṣìlẹ̀ ọ̀nà Ẹ̀gbá. Ah, network, ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ń wò wá, network ni o. Wọ́n ní gbogbo àwọn tí mo dárúkọ yẹn wá sá síwájú, wọ́n wá sọ pé Ọbásanjọ́ ò lè yìnbọn fún Tóyè Kúkà. Ìdí ni wípé tó ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀, ó dogun, ó dọdẹ. Ọba ìgbà yẹn, ọba Ẹ̀gbá, Aláké Ẹ̀gbá ìgbà yẹn, ọba Lípẹ̀dé, ó ṣàpẹ̀tù sọ̀rọ̀ yẹn pé, "Ah, ẹ wo gbogbo ògo tí Ọbásanjọ́ náà ti gbé wá sí Abẹ́òkúta, ẹ má jẹ́ ká ṣe Ọbásanjọ́ bí eléyìí, ẹ má dẹ̀ sọ ìtàn yẹn mọ́." Ìtọ́ dá Ọbásanjọ́ dúró ní ìgbà yẹn tó fi jẹ Olówu nìyẹn. Nígbà tó láìpẹ́, Ọbásanjọ́ sì process, ó sì gbìyànjú láti jẹ Olówu tí àyè ò yọ. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Wọ́n ní báyìí, wọ́n ní tí ọmọ àlè ilé ò bá tí ìdàgbà, onílé ń tòrò. Ọbásanjọ́ kì í ṣe ọmọ Yorùbá. Ìtàn yìí sọ ó clear. Òun lè ṣe Ọbásanjọ́ fi mú ọmọ Yorùbá fọn fèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, tó fi mú wọn fọn fèrè. Òun ló kọ́kọ́ dìde ogun against Yorùbá nation náà. Network. Tinubu ó lè má nífẹ̀ẹ́ sí Yorùbá. Dẹ̀mẹ̀ Yorùbá ness. Kàkà bẹ́ẹ̀, Tinubu nígbà tó campaign, ó sọ wípé òun sọ fún Buhari pé má tí ìyà ò bá sáà ti ní jẹ orílẹ̀-èdè Yorùbá. Ẹ mọ̀ ìyàtọ̀ nínú ọmọ àlè àtọmọ ọkọ. Mi ò wá sọ eléyìí.
Mo fún gbogbo àwọn kọmíṣánná tó jókòó lẹ́gbọ̀n Aláàfin wa.
Wàhálà ní network, ẹ má bínú. So ó ní ìdí tí mo ṣe ń tẹnumọ́ tí mo sọ ni pé ẹ rí i pé mi ò wá praise Tinubu, mi ò wá gbé kudos fún, ṣùgbọ́n Tinubu, ọ̀nà tó fi ń gbé Yorùbá ó yàtọ̀ sọ́nà tó Ọbásanjọ́ fi gbé. Ṣe lọ́básanjọ́ ń kan Yorùbá lábùkù? Ṣùgbọ́n ẹ kábíyèsí gbogbo, torí mo ti round up bẹ́ẹ̀ yẹn, ọ̀nà àbáyọ Yorùbá nation ni. Tẹ́ ẹ bá fẹ́ kí oyè yín, ipò yín, àyè yín, tẹ́ ẹ bá fẹ́ kó padà sí bó ṣe tó, ẹ ọmọ Yorùbá ní support pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni máa appointment tí gómìnà á máa yàn tó jẹ́ pé ẹni tó bá wù ú. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, gómìnà á lọ gbé ọmọ Ọ̀wọ̀, á wá ṣe ọba lákòókò. Wọ́n á gbé ọmọ Ti jẹ́ round up because of the network. Wọ́n á gbéyàn látẹ̀gbá, àwa jọba ní Adó. Mo sọ fún tẹ́ ẹ̀ bá ti fẹ́ kírú eléyìí wáyé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ pariwo. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọ̀nà àbáyọ is Yorùbá Nation. Èyí tẹ́ flag yìí ti tó àti èdè Yorùbá tí àwọn ìlú wa ń gbà gidi bí ẹni gbagba ọtí láwọn orílẹ̀-èdè Russia, China, India, America, tó fi dé ìlú tiwa ń bí, tó wá ń di pé inú wa ń dùn sí. Mò ń mú ọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀ lágbára Ọlọ́run lọ́la tàbí lọ́jọ́ Sunday, ẹ máa gbọ́ ọ̀la Sunday tàbí lọ́jọ́ Monday. Ó yẹ kí n lè wá lọ́la. Ẹ ṣé, Ọmọlúkà ni mò ń jẹ́, kò yí padà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tèmi ní Facebook, mo dúpẹ́ o. Bọ́tẹ̀ ẹ̀jẹ̀ pọ́n flag wa, ọpẹ́ náà ní fọ́lọ́run. Ẹ̀yin tèmi ní TikTok, mo dúpẹ́ o. Tẹ́ ẹ mú orí mi wú o, tẹ́ ẹ múnú mi dùn, ojú òní tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi ní YouTube. Bẹ́ẹ̀ ṣe bá mi ń gbé náà, Ọlọ́run máa gbé tiyín náà. Ẹ wá bá mi máa pín ètò yìí, ẹ ṣí ẹ. Tó o bá ń follow mi ní YouTube, tó o bá tí subscribe, tètè bá mi subscribe sí YouTube mi yìí o. Ojú ò mà ní tì yín, ọ̀tá ò mà ní yọ̀ yín, wọ́n màrá pẹ̀rẹ̀kẹ́ mú ìyàwó màrá ju ìyàdọ́jọ́ alẹ́ rẹ̀. I am begging on you. Ẹni tẹ́ ẹ bá fẹ́ ṣe MC, ẹ fẹ́ ṣe birthday, ẹ dẹ̀ ń fẹ́ small package, ẹ pè wá ká bá yín package ẹ for your birthday. Short package a kàn ṣe fún ẹ, kò ní ju 1 or 2 minutes, tó jẹ́ pé kò sí àwọn olólùfẹ́ ẹ tó bá gbọ́, inú wọn máa máa dùn ní. Ká bá ẹ ṣe, ká bá ẹ package ẹ. O fẹ́ ṣe ṣíṣe ní, pè wá. Bójú òní ló pè mí fún dédé mi ló ṣe. Bódẹ̀ jẹ́ MC ló ní kí n wá ṣe rẹ́gì mi ló ṣe. So ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ ran Ọmọlúkà náà lọ́wọ́, káwa náà kébi mọ́ pa wá ní tá à ń ṣe nù wá ìlú jìbìtì. Ẹ dákun, ẹ dákun, ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Ojú òní tì yín o. God will continue to bless every one of you. I love you all. Thank you and thank you and thank you. Bẹ̀rẹ̀ sí ní kọjá de. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, máa kọ́ tiẹ̀. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá ni mo sọ, máa kọ́.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.